Ní èjì tá a wà 50, close to 55, kí a dẹ̀ má rí nǹkan kan lọ́dẹ̀ ń sọ ìgò better.
Bẹ́ẹ̀ni, bàbá.
Ìgbà tó better, táwa kéré tó better, ó mọ̀ pé mo máa ń sọ̀rọ̀ yẹn. Ààrẹ Gani Adams, Ibà Gani Adams gangan fúnra rẹ̀ á sọ. Mo máa ń tẹnu mọ́, ààrẹ lè máa mọ̀ mí gba ẹ̀bọ̀. School kan náà lájọ lọ ní ayé Randle Avenue. Tá a bá kúrò ní school, a máa lọ sí Randle, ibẹ̀ yẹn ní Leventis wà. Wọ́n máa kó búrẹ́dì síta àti geisha àti sardine. Tó bá kú bí ọ̀sẹ̀ kan tó ló máa búrẹ́dì wọn wọn níta búrẹ́dì ni wọn níta lọ́la. Nígbà náà, a máa lọ, a máa mú búrẹ́dì yẹn. Tó bá ti gbé tábà lóní, kálukú máa ti mú, torí òyìnbó ló ń control. Òyìnbó ò ní ta búrẹ́dì yẹn ní next day. Tó bá yẹ pé ìjọ 5 náà fẹ́ fi ta búrẹ́dì yẹn, tó bá ti gbé sórí igbá, tó bá ti lo 5 days, ìjọ tó bá pé 5 days yẹn gangan, ìjọ yẹn náà máa trash yẹ. Same thing ló sì happen níbi ìdọ̀la. Dọ̀la ni. Wọ́n máa kó búrẹ́dì, wọ́n máa kó jáde ni, wọ́n máa kó mi síbẹ̀ because ó ti ní expiring date. Sílùú Nàìjíríà ọ̀dà nígbà táwa kéré, iná wà o. Gbogbo ìgbà yẹn tá a máa fẹsẹ̀ rìn láti ọ̀rẹ́ ilé wa, a máa fi lọ sí Randle, a máa lọ sí school one, a máa lọ sí school two, a máa lọ sí high school Àsáròdì náà ni lẹ́yìn ní sọdá. Kí la rí ṣe mọ́? Àmọ́ ńgbà tí ọmọ Yorùbá wá dìde pé ó ti tó gẹ́, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká fọpọlọ ro kinní yìí. Ọ̀rọ̀ pé èèyàn kan mọ̀rọ̀ sọkọ̀, ibi tó yẹ káwa youth ká ti lajú ni pé gbogbo nǹkan tá à ń generate nílùú Yorùbá òun ni wọ́n fi ń tún gbogbo the whole Nàìjíríà ṣe. Wọn ò tún wá tún ọ̀dọ̀ wa ṣe, wọ́n wá lọ ń tún ọ̀dọ̀ wọn ṣe.
Ọ̀dọ̀ tí wọ́n wá ń tún ṣe.
Ẹ wá ń gbá wa lójú lójú ayé wa.
Ó yẹ ká
Ẹ dẹ̀ fi pé àwọn èèyàn máa dákẹ́. Ó ní mo ṣe sọ pé àwọn youth ti sìn, ọ̀rọ̀ ti yàtọ̀ o. Mo ń tẹnu mọ́ nǹkan kan tá à ń pè ní security. Bàbá mi, security ilẹ̀ Yorùbá, òun gangan ni a lè fi mọ ibi tá à ń lọ, nítorí pé ẹ̀yin ẹ wo prank kékeré táwọn ṣe yẹn, tó bá ṣe bá àwọn èèyàn á ti sá lọ, wọn ò tí ì rí bó o. Ẹ gbọ́dọ̀ mi yé.
Yóò yé mi.
Ẹ fi ọpọlọ, wọn ò tí ì rí ìbọn o. Èèyàn kàn ṣe yẹ̀yẹ́ ló máa fi kọ̀kọ́ dẹ́rù bà àwọn ẹ̀dẹ̀ láwọn ọkùnrin kẹ́kẹ́. Wọ́n dẹ̀ fọ́ lọ báyìí, wọ́n dẹ̀ oníkálukú tó bá wá yìnbọn kọ́, ilẹ̀ máa parẹ́ ni. Ó ní mo fi ní gbogbo àwa tá a jọ́ ọmọ Yorùbá, ẹ̀yin youth, èmi ti tẹnu mọ́, ẹ lọ dira, ká lọ múra lẹ̀.
Ẹ wá plug.
Kì í ṣe pé a fẹ́ jagun bọ̀, tí wèrè bá wọ̀lú wa, ẹ̀kan yapa wọn. Mo dẹ̀ tún sọ nínú ọ̀rọ̀ mi, mo ní ẹ má jẹ́ kó jẹ́ pé tá a bá ti wá ń ṣe nǹkan, àwọn ọmọ Yorùbá yìí náà la fẹ́ dàrú.
Ààrẹ Almaruf.
Mo ń gbọ́.
Lórí ọ̀rọ̀ Aṣíwájú Tinubu tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn, tá a bá ń ro ọ̀rọ̀ ire séèyàn nílẹ̀ Yorùbá, to me, bàbá yẹn ò deserve ẹni téèyàn ń ro ògo Yorùbá láti rò sí lọ́dọ̀. Mo fẹ́ analyse àwọn Yorùbá kan gbọ́ wa lálẹ́. Ṣe rí ìyà tó ń jẹ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí, tó ń jẹ wọ́n jù, mo lè sọ pé 80% ẹ̀, ọwọ́ aṣíwájú ló ti ń wá.
Lọ́nà wo?
Ṣùgbọ́n tó bá jẹ́ fans wọn, ẹ má bínú o. Ṣe rí àkọ́kọ́.
Àwọn tó bá jẹ́ fans wọn, èmi ò ṣe fans Tinubu.
Tẹ́ ẹ bá wo Ẹ mo mọ̀. Ṣe rí àkọ́kọ́, tá a bá wo, tá a bá ní parọ́, tá a bá wo ẹni tó jẹ́ South West tọ́lọ̀ ń kẹ́, tó fún ní agbára, tó fún ní owó ní South West lẹ́nìí, ẹ máa ronú lọ́dọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Kánẹ̀ dárúkọ ọ̀rọ̀ wọn ni, kò tiẹ̀ sí nǹkan tá à ní yà lọ bọ́. Ọ̀rọ̀ unity náà la ṣe ń sọ.
Ẹ máa gbọ́. Ọ̀rọ̀ máa yà.
Reason tí mo Reason
Ọ̀rọ̀ máa yà, máa gbọ́ ọ̀rọ̀.
Ẹ dákun, ẹjọ́ sọ̀rọ̀ tiẹ̀ délẹ̀ náà, èmi náà máa dá sí i.
Ok.
So reason tí mo fi fẹ́ sọ̀rọ̀ yìí ni pé tá a bá wo ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nígbà tí ọ̀rọ̀ tí gbogbo wa tọ̀rọ̀ Yorùbá Nation yìí tó fi mú wá lóminú, ó bẹ̀rẹ̀ látòrí ọ̀rọ̀ security. Tá a bá dẹ̀ wo ẹni tó lè control gbogbo gómìnà South West ní ìgbà kan, àwọn gómìnà South West lọ ṣe meeting kan pọ̀, wọ́n ní àwọn fẹ́ máa wà papọ̀ láti jọ máa foríkorí fikùnlukùn, but wọ́n rí i pé kinní yẹn pé kò ní favour wọn, wọ́n divide wọn débi pé a kò lè work, tó fi di pé eléyìí ṣe tiẹ̀, wọ́n ló party o, ọ̀tọ̀ ní ti Ṣèyí Mákindé, ọ̀tọ̀ ní ti Fáyẹmí, gbogbo wọn wọ́n jọ fẹ́ unite láti sọ pé kí ọ̀rọ̀ Yorùbá Kí security kó má wà. Kí ló fà á ní ikú ọmọ bàbá Fáṣọ̀rántì tí wọ́n pa? Nígbà tí ọ̀rọ̀ security yẹn ti ń lọ, tó ti ń pọ̀, wọ́n pa ọmọ bàbá yẹn. Ẹ rí i pé time yẹn kò pẹ́ ní ààrẹ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́ráìtì gbogbo wọn. Wọ́n kọ lẹ́tà sọba lọ́ba, wọ́n kọ sí gbogbo àwọn gómìnà yẹn, but wọn bóyá ọ̀rọ̀ security life àwọn èèyàn kò jẹ́ wọ́n lóògùn ni. So ìgbà tó máa wá ṣe ọ̀rọ̀ yẹn, ní ibẹ̀ yẹn ni wọ́n ti ń pe Villa, ní Villa ti ń pè wọ́n níbẹ̀ pé meeting tó ń organize lórí security ilẹ̀ Yorùbá yẹn o, wọ́n ò gbọ́dọ̀ gbà kí ààrẹ Gani Adams tó pé meeting. Ẹgbọ́rú ẹ̀rí kéèyàn péyàn sí meeting, wọ́n dẹ̀ má jẹ́ kẹ́ni ẹ̀ express the feelings. Olórí ogun kan má sọ̀rọ̀. Mo fẹ́ sọ bí tí problem bí tí àwọn èèyàn ti ń
Wọn jẹ́ kó sọ̀rọ̀.
Sọ́jẹ́ kémi sọ̀rọ̀ ni ẹ ti gbàgbé ni.
sọ̀tà rẹ̀ lórí social media, wọn ò jẹ́ kó sọ̀rọ̀.
Kò síbi tí ò sí brọ́dà mi.
Àwọn gómìnà Ẹ máa gbọ́, àwọn gómìnà yẹn wá ṣe tán tó ṣe parí ìpàdé yẹn, wọ́n wá lẹ́yìn tó sọ̀rọ̀ tán, wá ń dìde nǹkankan. Àwọn èèyàn wá ń pariwo pé kó jẹ́ káàrẹ sọ̀rọ̀, kó jẹ́ káàrẹ sọ̀rọ̀. Nígbà tó jẹ́ kó sọ̀rọ̀ bẹ́ẹ̀, Ọlọ́run tó máa wá mú wọn, Aláròyé wá organize tiẹ̀ sí UCH, àbí kí ló ń pè bẹ̀ yẹn ní Ìbàdàn. Ibi tí Aláròyé ti wá organize tiẹ̀, ààrẹ wà lára àwọn speaker níbẹ̀. Ibẹ̀ yẹn ni ààrẹ ti sọ̀rọ̀ lọ́ ti fìbínú sọ pé Ẹgbà yìí lọ́ ti fìbínú sọ̀rọ̀ pé ní South West yìí o, tẹ́ ẹ bá fẹ́ ká secure ẹ̀ láàárín kíní, àwọn lè roll out 3 million member.
Ààrẹ bá blow trumpet. Ló bá blow ẹ̀.
Àwọn èèyàn róbìrọ̀ nígbà yẹn. Ìpè tí ààrẹ pe àwọn èèyàn sí Ìkẹjà mẹ́ẹ̀ kò pé 2 days now. Ẹ wo èrò bó ṣe kún bẹ́ẹ̀ bọ́ ìbọn bá dibẹ̀. So Ọlọ́run ló máa ń ṣe yẹn, but àwọn àgbààgbà Yorùbá yìí tí mo sọ̀rọ̀, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ok, reason ni pé ẹ wo gbogbo South West, wọ́n ṣe security. Kí ló ń dá Èkó dúró tèkó ṣàmọ̀tẹ́kùn? Ṣódìgbà táwọn Fúlàní tán bá wọlé lójijì ni? Ṣọlọ́pàá tí ò pọ̀ ńlẹ̀, ṣóun la fẹ́ fi fèsì wọn? Àbí ọlọ́pàá tí wọ́n ti ń control látàbújá, ṣóun la fẹ́ fi fèsì wọn? Kí ló dé tí wọn ò ṣàmọ̀tẹ́kùn? Ààbò dẹ̀ ló bí ọ̀rọ̀ Yorùbá Nation.
Èkó yìí gangan dẹ. Ok, bàbá fẹ́ sọ̀rọ̀.
Àwọn reason yẹn fẹ́ pé ògo tó yẹ ká fún wọn tí wọn ò lè gbà, àní tó ṣe fáwọn Afẹ́nifẹ́re, tó kó àwọn létà Júmọ̀bí àtàwọn kan tó lọ ń present wọn fún Buhari as Afẹ́nifẹ́re, and Afẹ́nifẹ́re is part of Yorùbá. Kínní èèyàn tó fẹ́ lé ògo ọjọ́ iwájú tó wá ń balẹ̀ jẹ́. So gbogbo àwọn kinní yẹn lèmi ò ṣe é. Ó pè kéèyàn má support any candidate, ká believe lórí cause wa. Àti dìbò 99.
Àwo máa gbọ́. Ok, jẹ́ kí bàbá
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dákun. Ṣé ẹ rí, èmi kì í ṣe ọmọ kékeré.
Ẹ káalẹ́ sà.
If we are saying kílẹ̀ Yorùbá tòrò, á gbàgbé lórí past o. Then ẹ jẹ́ sọ tọrọ fún yín ní ọjọ́ ọ̀la, èmi ò tún sọ pé mo sọ bẹ́ẹ̀. Mo ti sọ fún yín pé ká ẹ jẹ́ ní plan B o. Mo ti pariwo plan B tipẹ́ o, tí mo máa ń pariwo fífẹsẹ̀ yìí délé, fífẹsẹ̀ yìí délé, fífẹsẹ̀ yìí délé. Ṣé rí ọ̀rọ̀ aṣíwájú tẹ́ sọ lónìí ní òtún jẹ́ sọ̀rọ̀ débẹ̀, torí mo fẹ́ mọ̀ọ́mọ̀ ṣe fídíò lórí nǹkan tí mò ń sọ yìí ni. Ọ̀rọ̀ aṣíwájú tẹ́ sọ lónìí yẹn ní òtún jẹ́ kí n sọ̀rọ̀ débẹ̀. Ẹ sísà, wá ìtọ́já síwájú nìkan là ń búlẹ̀ Yorùbá? Wáì tí ó jẹ́ pé gbogbo àwọn tí aṣíwájú ràn lọ́wọ́, tí wọ́n dé House of Senate, tí wọ́n dé House of Rep?
Bọ̀ kò sí báyìí fẹ́ sọ Yorùbá nation tí ọ̀rọ̀ òṣèlú ò ní wọ̀. Máa sọ kọ́kọ́ fún yín.
Bẹ́ẹ̀ni. Òṣèlú náà ló máa padà result.
Ìgbà wo tá a bá wá gba nation lẹ́nu kí ṣé kò ń ṣòṣèlú ló máa padà bọ́ sí ni? A máa padà nígbà tí a bá kọ́kọ́ yànyàn, tó bá yà, máa padà wá di party mi, àwa jáde tí ò ní sí ọ̀rọ̀ APC PDP yìí ò ní sí bẹ̀ mọ́. Wọ́n wá ṣẹ̀ṣẹ̀ organize a party nílùú Nàìjíríà pé nílùú Yorùbá, kò bá jẹ́ party mẹ́fà ni, kò ní ṣe pé ẹ party méjì yẹn ló kàn ń ṣe lórí lọ. Irú ò ní ṣẹlẹ̀ mọ́. Ó yẹ máa sọ bàbá.
Bàbá ti dé padà.
À ń gbọ́ yín sà.
Bàbá ti dé padà.
Ṣé ń gbọ́ mi sà? Ṣé rí, èmi kì í ṣe ń téèyàn lè tàn jẹ mọ́.
Àgbọ́yé sà.
Ṣé rí, mò ń lóòótọ́ ni mò ń jà fún Yorùbá nation, ṣùgbọ́n táwọn èèyàn bá fẹ́ gbọ́ ohùn mi mọ́, màá máa jà fún Yorùbá nation yẹn lọ. Mi ò ní sọ̀rọ̀ lórí fídíò mọ́, because ó máa ń yà mí lẹ́nu báwọn èèyàn ṣe máa ń gbé ọ̀rọ̀. Èmi ò ní ẹ̀sọ́ ọmọdé, mi lè parọ́ mọ́. Bí nǹkan bá ṣe ń bẹ́lẹ̀ mi ni mo ṣe máa sọ. Mi kì í sọ ọmọdé mọ́. So irú mi yìí, kì í ṣe pé nìkan ni ó force mi to his own way of thinking. Èmi lèmi máa sọ tó wà ní mind tèmi, ìwọ sọ tó wà mind tiẹ̀. Mi ò ní force ẹ láti gba tó wà ní mind mi, ìwọ náà ò ní force mi láti gba tó wà ní mind ẹ. Sẹ́ẹ̀rì sà, tó bá jẹ́ pé yẹn là á máa sọ, kí lẹ fẹ́ sọ pa Ọbásanjọ́ sà?
Tó bá jẹ́ pé yẹn la fẹ́ mọ sọ, kí lè fẹ́ sọ nípa Ọbásanjọ́? Kí ló táwọn èèyàn ń sọ̀rọ̀ Ọbásanjọ́? Ọbásanjọ́ ṣe gómìnà, ó ṣe olórí orílẹ̀-èdè fún ti olóṣèlú fọ́dún 8, ó ṣe ti head of state fúngbà kan fún ọdún 3. Now, gbogbo yẹn, kí ló fi ṣe fúnlẹ̀ Yorùbá? Kí ló dá pariwo yẹn? Èèyàn mélòó ni Ọbásanjọ́ make? Ẹ sọ fún mi nílẹ̀ Yorùbá pé òkè ó make èèyàn mẹ́rin, ó make èèyàn márùn.
Ẹ bá wa ṣe ètò yẹ jọ, ọ̀rọ̀ ń bọ̀.
Sẹ́rí, ok, now gbogbo àwọn èèyàn bí mo sọ̀rọ̀ nílẹ̀ kan ni pé àwọn tí Bọ́lá Tinubu sọ di senator, àwọn tó sọ di member House of Rep, àwọn tó sọ di member House of Assembly, àwọn tó sọ di minister, ẹ̀kísà, kí ni wọ́n ń ṣe in return lórí àwọn ọmọ Yorùbá? Wọ́n ìta wá ń pariwo òun nìkan.
Dámiláre. Dámiláre.
Sẹ́rí?
Tó bá ti Dámiláre.
Sẹ́rí?
Bàbá, ẹ ní sùúrù.
Ẹ rí i pé mo ṣe fídíò kan last time táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní toríṣiríṣi ọ̀rọ̀ tí mo ní káwọn èèyàn kí wọ́n parí ìjà tó wà láàrin Ìbà Gani Adam àti Bọ́lá bẹ́ẹ̀ Tinubu.
Bàbá, ẹ dúró. Bàbá, ẹ dúró. Bàbá.
Ṣé rí bá a ṣe ń bá ọ̀rọ̀ Yorùbá Nation yẹn lọ, ẹ̀gbọ́n mi, tá a bá ní plan B, bí ìgbà téèyàn ò mọ nǹkan téèyàn ń ṣe ni o. Mi sọ pé ká lọ́ mọ̀ campaign fún Bọ́lá Ahmed Tinubu automatically. Ẹ mọ̀ pé táwa bá ti ń campaign fún Yorùbá Nation, ẹ ti mọ̀ pé ààbò olóṣèlú so nìyẹn. Ẹ tó bá ń bólóṣèlú ṣe kò ní wá sórí gbogbo ayé báyìí kọ́ máa campaign fún Yorùbá Nation. Tẹ́ ẹ bá wá, tó bá jẹ́ pé ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu lónìí, mi ò ní sọ̀rọ̀. Ṣé ẹ rí n táwa gbé dání, ẹ jẹ́ ká fi unite Yorùbá sà.
Thank you.
Ẹni tí ò bá sí láàrin wa lẹ́nìí yóò wà pẹ̀lú wa lọ́la. Ok, ẹ jẹ́ kí n béèrè question sí. Ó di 2023 kí wọ́n tó ṣe election. Kọ́ wá tó di 2023, tọ́lọ́mbà wa ní kí Yorùbá Nation ṣe tẹ̀ wá lọ́wọ́, ṣe ń pa sí lára Nàìjíríà mọ́ nìyẹn. Ṣé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ṣé yóò lọ contest láàrin Igbo àtàwùsá ni?
Kò yé mi.
Kò ní rí kankan tẹ́ mọ́ now. So now, mo dẹ̀ pariwo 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 pé ẹ̀yin èèyàn yìí o, ẹ jẹ́ á ní plan B o. Èmi ò ready àti campaign fọlọ́sẹ̀lú o, ṣùgbọ́n lẹ́nìí ní ilẹ̀ Yorùbá tó mọ̀ yìí, àníìdí àti parọ́ tẹ́ra wa jẹ́. Tá a bá wá lọ ṣe tí kìíní yìí tí Yorùbá ti tẹ̀ wá, torí Yorùbá máa ń ronú iwájú àtẹ̀yìn ni, tí kìíní Yorùbá wá tẹ̀ wá lọ́wọ́ tó fi di 2023, the only person tó tún ní weight òun làtìkù. Àtìkù ó tún gbé wa padà sọ́dọ̀ àwọn Fúlàní tá a sá fún yìí nìyẹn. So èèyàn gbọ́dọ̀ ronú ẹ̀. Èèyàn sẹ́rí gbogbo tó bá wù anybody ní kó sọ. Personal opinion tèmi ni mo sọ. Mo dẹ̀ ń ṣe fídíò lọ́la, mo máa ṣe fídíò gan lórí nǹkan tí mo sọ yìí lọ́la.
Ẹ jẹ́ ká kúrò lórí ẹ̀, ó yẹ jẹ́ ká lọ sí point wa báyìí.
Bàbá mi, ẹ jẹ́ kí n throw question kan sí wa. Nínú ààbò àti ìbò, èwo lẹ́yìn rò pé ó yẹ ká kọ́kọ́ mójútó?
Definitely ààbò ni.
Ṣé kí n sọ̀rọ̀?
Yes, sir. Bẹ́ẹ̀ ni sir.
Ààbò ni, ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ mójútó ààbò, àwọn tó lówó lọ́wọ́ ní ònáwó ẹ o. Agbára rẹ Gani Adams kò lè ka, because gbogbo àwọn oríṣiríṣi nǹkan lẹ máa nídìí. Tẹ́ ẹ bá máa rán àwọn èèyàn pé òkè inú igbó àwọn Fúlàní wà bẹ́ẹ̀, àwọn tí ó lọ, wọn fi ọmọ àtìyàwó lẹ̀ lé, wọn ò ní fi ọmọ àtìyàwó wọn sólẹ̀ sórí ebi. Àwọn náà dẹ̀ láti gbé nǹkan tí wọ́n lọ fi pàdé àwọn ọ̀tá lọ́wọ́. Kí la ṣe fẹ́ sáà máa jíyẹn títì ni? So ìyẹn lèmi fi sọ pé ẹ jẹ́ àmọ́ fẹsẹ̀ yìí délé. Ẹ má jẹ́ ká fọ́jú gbogbo ẹ̀ pọ̀ pé nítorí pé nìkan ṣàìdá báyìí, nítorí pé nìkan ti ṣe báyìí nísìnyí.
Ká fi gbogbo yẹn lẹ̀.
Afẹ́ kí ìmọ̀ Yorùbá ó ṣọ̀kan ni, àwa aládẹ máa sọ ìmọ̀ yẹn dọ̀kan.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.